Good morning, friends, lovers, and fans all over the world. Message to all women. This is a serious woman message. Ẹ ó kan àwọn ọkùnrin náà. It concerns some other men, but I will like to target message, serious message to women across the globe, across the world. Today, many women are crying that they don't know why much of their expectation from their husband is not being met. In fact, living example about this is what happens to that our sister DJ Kulet in some few days ago. Òru ni mo ń ṣe broadcast because mo rí i pé ó ti dé góńgó mú àwọn èèyàn and ó touch mind mi láti bá ẹ̀yin tèmi sọ̀rọ̀. Kí ló ń fa wàhálà láàrin lọ́kọláya lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, particularly kó wá di pé ọkùnrin wá misbehave, bí kó dédé máa kanra, bí kó padà máa yànlè, bí kó tún lọ máa ṣe oríṣiríṣi nǹkan tí ò tọ́? Ara nǹkan tó ń fà á ni mo fẹ́ bá wa sọ láàárọ̀ yìí. In fact, ìbànújẹ́ kékeré kọ́ ni ọ̀rọ̀ yìí jẹ́ nígbà tá à ń gbọ́ pé odidi olùṣọ́ àgùntàn ìjọ ńlá ẹ̀ ń bọ́mọ ìjọ kékeré sùn. A tún gbọ́ títọ́ kọ DJ Kulet náà, kí ni ẹ̀ ti wá rampant now. Ẹ jẹ́ kí n ka nǹkan mẹ́ta fún yín tó máa ń fa kínní yìí. Ẹ̀yin obìnrin, ẹ̀yin lẹ máa ń fà o, ẹ̀yin lẹ máa ń fà á. In fact, tó bá ṣẹlẹ̀ láyìíká ẹ, ṣe ni kò bẹ̀rẹ̀ sí ní bẹ ẹlẹ́dàá ọkùnrin yẹn, kò dẹ̀ tọrọ dáríjì ẹ̀ṣẹ̀ lọ́wọ́ ẹlẹ́dàá ara ẹ̀ fúnra ẹ̀. Why tí mo fi sọ bẹ́ẹ̀? Àwọn nǹkan pẹ́pẹ̀pẹ́ kan wà tọkùnrin bá love obìnrin jù, tàbí tó bá jẹ́ pé ìwọ nìkan ló fẹ́ súnmọ́ bí kò jẹ́ ká sọ̀rọ̀ yìí. Ṣé àwọn ọkùnrin kan wà, àwọn kì í ṣe oníyàwó kan, wọ́n á dẹ̀ jẹ́ kó mọ̀, wọ́n á dẹ̀ behave ẹ̀. Tó bá dẹ̀ fumble, wọ́n á lù ẹ̀ tàbí kó lé ẹ jáde. Àwọn yẹn wọ́n sábà ní irú problem bẹ́ẹ̀. Àwọn tó máa ń gbé obìnrin oríṣiríṣi lọ sunlé aṣẹ́wó káṣẹ́wó kóyàwó mẹ́jọ, wọn ò ní irú problem bẹ́ẹ̀. Àwọn ọkùnrin tó jẹ́ pé wọ́n máa ń wild yẹn, wọn kì í ní irú problem bẹ́ẹ̀. Ṣé tí àwọn ọkùnrin tó máa ń fẹ́ dàbí home boys, home daddy, tó máa ń fẹ́ wà, tó máa ń fẹ́ maintain sweetness and a kind of honey relationship with their wife, ẹ lọ farabalẹ̀ kẹ́ check ẹ̀, àwọn ló máa ń fall sí category jù. Kí ló máa ń wá fà á tó fi máa ń di pé odidi baálé ilé bẹ̀rẹ̀ sí ní misbehave, ó bẹ̀rẹ̀ sí ní ṣe àwọn nǹkan tó wà childish, tó yẹ pé nǹkan ìtìjú? Yàtọ̀ sí pé bóyá wọ́n ṣàṣẹ́ lòmíì, wọ́n máa ń ṣàṣìyàn tóbìnrin ò mọ̀ ń pa ẹ̀, but ìtí ọ̀pọ̀lọpọ̀ obìnrin fọwọ́ fà òun ló pọ̀ jù. Ẹ má bínú, ẹ̀yin ìyá wa, ẹ jẹ́ ká sọ̀rọ̀ yẹn díẹ̀ láàárọ̀ yìí. Number one, mo kọ síbi, mo ní, "Stop it and never again oppress your man." Àwọn ẹlòmíràn máa wò pé kí ni nǹkan tí mo mean by saying you are oppressing your man. Yeah, many women today, they oppress their men. Many of them, they don't know that their oppression on their men, it kills the spirit in that man. Tó bá oppress ọkọ ẹ̀ jù, tó bá oppress ẹ̀ jù, tó dẹ̀ jẹ́ ní tó jẹ́ onítìjú ẹ̀, tó love ẹ̀, tí ò kì í fẹ́ hurt ẹ̀, tí ò ń fẹ́ lù ẹ̀, ó máa pa spirit tó wà nínú ẹ̀. Ó sì lè love ẹ̀. Kò yà yín lẹ́nu pé spirit ọkùnrin ti kú síyàn, but ó sì love èèyàn. Àbẹ́wọ̀n kò ń ṣẹlẹ̀. There is a difference, let me tell you the truth. Àwọn ẹlòmíràn ní ẹ tí spirit ẹ̀ bá wà lively, love ẹ̀ wà lively. Tí spirit ẹ̀ bá ti kú, love ẹ̀ á kú. No, kò ní genuine love fún ẹ nìyẹn, madam. Tó bá ní genuine love fún ẹ, spirit ẹ̀ lè kú pátápátá pẹ̀lú behaviour ẹ̀, bóyá tó bá oppress ẹ̀. Má dẹ̀ sọ one of the things tó fi lè oppress ọkùnrin fún ẹ. Tó bá ti oppress ẹ̀, spirit ẹ̀ máa kú. Wọ́n pè kíní kan ní ego in men. Tó bá ti lè ṣe nǹkan tó bá ti touch ego yẹn, tó bá jẹ́ ní tó love ẹ, á máa tijú, kò ní lè sọ̀rọ̀, á dẹ̀ máa jìyà yẹn silently. These are the things tó máa ń lead sí misbehaviour tẹ́ ò expect pọ́kùnrin lè ṣe. The spirit can be gone and the man wouldn't like to fight with you because he still love you, but he will not be able to have the keenly feelings for you any longer. Mo rò pé I understand it. Feelings tó ní keenly feelings kan máa ń wà fún gbogbo ọkùnrin tó bá wà in vogue pẹ̀lú obìnrin, tí spirit wọn bá wà lively together keenly. In fact, ó lè béèrè fún sex lẹ́ẹ̀mẹ́ẹ̀ẹ́dọ́gbọ̀n lójúmọ́.
But kíní kan máa ń mú kíní kínlì yẹn kó mbẹ tó bá ti ń oppress ẹ̀ jù. Ẹlòmíà ní báwo lòun ṣe lè oppress ọkùnrin? When you are too busy with your business, when you are too fashioned, when you are too busy with your phone, when you are too busy with the children, when you are too busy with ẹlòmíì, àwọn tó ń bá rìn, ọkọ ẹ̀ ò tó nu bàtà wọn, ọkọ ẹ̀ ò lè bójú sókè wò wọ́n, kò dẹ̀ ní lè sọ fún ẹ pé òun ò like ẹ̀. Àwọn ọ̀gá ẹ̀, àwọn ẹgbẹ́ bàbá ẹ̀, àwọn ẹgbẹ́ ẹ̀gbọ́n ẹ̀, àwọn tó lè rà pa ni wọ́n ń bá rìn. Wọ́n dẹ̀ rò pé wọ́n ń catch fun, wọ́n ń catch cruise. Wọ́n rò pé yes, búrú díẹ̀ ó ń jí, ìwọ ní lárí òun ni wọ́n ń rò. Why don't you go for a man like you and leave that man? Your taste of life is too high than his own. Ó ti pa ego ẹ̀, ó ti pa sáyé. If he still love you, he not like to confront you, he not like to hurt you. Yeah, I'm not deceive you. When you go after too many mundane things. Oh, I need to come back again. I think this video is warning me that I have just 30 seconds again. There is a lot of challenges he will begin to go through. It will hurt his medulla oblongata. It will affect his brain. It will affect his emotion. It will affect his feeling. He will not be able to tell you. And instead for him to beat you as other men do, he will not beat you. He will not chase you away. But silently, he's dying and you are the one killing him. So any little ways that he can look for to give himself joy or happiness, he will now begin to look for it. That's where àwọn ọmọ kọ́mọ, àwọn ọmọ màmí wọ̀ta tí ṣùrán láti dálé ayé láàmú yẹn, time lọ́ máa ń ráyè wọnú brain wọn. Wọ́n á máa prove to be innocent. Kẹ́ tó mọ̀ tó ṣẹlẹ̀, ọkùnrin yẹn á ṣìwàwù. Tó bá ti wá ṣìwàwù, ẹ̀ wá mú ẹlẹ́fẹ́ lọ tì mẹ́wọ̀n, ẹlẹ́dàá ẹ̀ máa béèrè lọ́wọ́ yín. The funniest thing ni pé ẹlòmíà tún máa date ọkùnrin míì, ọkọ ẹ̀ àdẹ́mọ̀ kò dẹ̀ ní lè sọ fún. A máa ṣe rí tíyẹn bá ti wá ń kú in the realm, in the ego, tó ti bruise ego ẹ̀, tó ti fún ní psychological problem, àwọn ìyẹn á bẹ̀rẹ̀ sí ní misbehave. The funniest thing ni pé ẹni tó ń date obìnrin níta, tó ń date ìyàwó tí wọ́n ń pọ́nlé, tí wọ́n ń wò bí goddess ẹ̀, ẹni tó ń date ẹ̀ ń ta ìgbà míì kò ní lo condom. Some of them dẹ̀ máa lo condom. Ṣe láwọn tí ò lo condom yẹn, ìdọ̀tí ara wọn, gbogbo pàǹtí ara wọn wá dà sára ìyàwó yẹn. Ìwọ tó wá wà innocent tó wà nílé, ìwọ ló ń ru gbogbo wàhálà yìí yẹn wá bá. Ó dẹ̀ máa ń fa setback, ó ń fa pain, ó ń fa infection, ó ń fa lot of things fọkùnrin. Ló fi jẹ́ wípé ibi tọ́rọ̀ dé, I think we need men conference prayer, and there are some secret about life tó yẹ pé mi ò lè sọ sórí afẹ́fẹ́, tọkùnrin gbọ́dọ̀ mọ̀ níbi tọ́rọ̀ dé, because àwọn ẹni ẹ̀kọ́, àwọn àṣetánì yẹn ti wá pọ̀ nú ayé débi pé wọ́n ti affect many things. Wọn ò fẹ́ kọkùnrin ti ẹ̀dùn mọ́. It's becoming a woman world, and some of them will even tell them pé it's a woman world, woman world, woman world. Then why are you dealing with men? Ẹ ṣe kúkú kóra yín lọ sínú igbó, kẹ́ sọra yín di àlùjọ̀nù nínú igbó, kẹ́ fọkùnrin, kẹ́ má kẹ́ fàyè ọkùnrin lẹ̀, kọ́ ló ń wá nǹkan míì ṣe láti help ọkùnrin. Ìtò tẹ̀ tó wá wọ́ọ̀sì jù òun làwọn tó pera wọn ní single woman yẹn. Ẹ sì máa ráwọn obìnrin míì tó yẹ pé wọn ò tún mọ̀ ọmọ o, wọ́n fẹ́ kẹ́gbẹ́ ni o, wọ́n fẹ́ kọ́ rẹ̀, wọ́n fẹ́ gbọ́ advice dàbí mo ṣe dà. Nǹkan tó máa jẹ́ kí obìnrin yẹn feel like pé ẹ kí lọkùnrin já mọ́ ló máa ṣe fún títí kan wó, títí kan relationship lóríṣiríṣi. Why don't you people change? And the men in your life will be the one that is facing all this wahala. Tó bá wá ṣìṣe kékeré kan tàbí tó bá rí ibi tó kúkú sí, ẹ wá bẹ̀rẹ̀ sí ní pariwo ẹ̀ fàyè. You people, you have to change. And ẹ̀yin ọkùnrin tẹ wà ní authority, tẹ wà in power, tẹ máa support irú àwọn obìnrin bẹ́ẹ̀ simply because ẹ fẹ́ padà bá wọn sùn, àbí ẹ fẹ́ kọ́ padà di àlè yín, ẹ fẹ́ kọ́ di side chick yín, àwọn onílé á béèrè lọ́wọ́ yín. Instead for you to look for way to free men, to deliver them, to help them,